Bó tilẹ̀ jẹ́ pé kò tíì sẹ́ni tó tíì lè fìdí ìròyìn náà múlẹ̀, ṣùgbọ́n tí ìròyìn bẹ́ síta lópin ọ̀sẹ̀ tó kọjá yìí pé gbajúgbajà òṣèrébìnrin tíátà ilẹ̀ Yorùbá ní Fúnkẹ́ Akíndélé, ẹni tó pè é mọ̀ sí Jenifa tàbí Màmá Ìbejì, wípé ó ti ní ọkùnrin tuntun tó ń fẹ́ báyìí, tí wọ́n sì ní ọ̀kan lára àwọn olórin tó ń ṣiṣẹ́ fún Fúnkẹ́ Akíndélé tó tún kéré sí Fúnkẹ́ Akíndélé, ìyẹn pé ọjọ́ orí ẹ̀ ó kéré sí Fúnkẹ́ Akíndélé, ìní wọn ní obìnrin náà ló ń fẹ́ báyìí, àti pé ó ṣeé ṣe kí wọ́n padà kúkú fẹ́ra wọn gẹ́gẹ́ bí lọ́kọláya, kí wọ́n sì jọ kó wọnú ilé ara wọn. Ẹ rántí wípé bí Fúnkẹ́ Akíndélé bó ṣe lókìkí tó nídìí iṣẹ́ fíìmù, Ọlọ́run kò jẹ́ kí ó ní orí ọkọ, nítorí pé ọkọ àkọ́fẹ́ tó ṣègbéyàwó alárinrin pẹ̀lú ẹ̀, ìyẹn Ọ̀nàrẹ́bù Kẹ́hìndé Olóyèdè Almaroof, àárín wọn ó dàrú láì tiẹ̀ pẹ́ tí ìgbéyàwó wọn wáyé. Lẹ́yìn ìgbà náà ní Fúnkẹ́ Akíndélé tó fẹ́ Abdulrasheed Bello tí ó gbìyànjú mọ̀ sí JJC Skillz, tó náà jẹ́ olórin tàkasúfèé. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Ọlọ́run ó dá àwọn méjèèjì lóhùn, ó fi ìbejì làǹtìlanti ó fi ta wọ́n ní ọrẹ. Ṣá o, kó tó di pé ìgbéyàwó Fúnkẹ́ Akíndélé dàrú, oríṣiríṣi àwọn awuyewuye ló ti wáyé, ṣùgbọ́n lẹ́yìn ìgbà náà ni ìgbéyàwó obìnrin náà dàrú, tó sì jẹ́ pé dàsìkò tá a ṣàkójọpọ̀ ròyìn yìí, kò tí ì sí àrídájú tàbí ẹ̀rí ìpè ọkùnrin kan rèé tí Fúnkẹ́ Akíndélé tó ń fẹ́. Ṣá o, lópin ọ̀sẹ̀ tó kọjá ní ìròyìn orí ẹ̀rọ ayélujára kan tí wọ́n ń pè ní Gistlover inú mà tú àṣírí pé àwọn èèyàn ní ò mọ̀ o, wọ́n ní Fúnkẹ́ Akíndélé ti rí olólùfẹ́ tuntun, ó sì ṣeé ṣe kán méjèèjì kí wọ́n fẹ́ra wọn ní ìgbàkúgbà sí àsìkò yìí. Ǹjẹ́ ta ni Fúnkẹ́ Akíndélé fẹ́? Ta ni olólùfẹ́ tuntun? Ọ̀kan lára àwọn olórin tí ó tún máa ń kọrin sí àwọn iṣẹ́ Fúnkẹ́ Akíndélé, èyí tí wọ́n pè ní Moeezy, òun náà mà ní Fúnkẹ́ Akíndélé náà ló ń fẹ́ tó ń bá jáde báyìí. Ìròyìn Gistlover jẹ́ kó di mọ̀ pé àwọn rí ẹ̀rí àrídájú wípé nítorí pé Moeezy ó mọ eré orí bẹ́ẹ̀dì ṣe dáadáa, ó sì ń tẹ́ Fúnkẹ́ Akíndélé lọ́rùn, ẹni obìnrin náà ni ló ṣe mú mọ́ra tó ṣe ń wò pé irú ẹ̀ gan ló yẹ kó ń sọ di ọkọ, kó ń sọ di adé orí, káwọn sì jọ bá ara wọn kalẹ̀. Ṣáà lásìgbà tí Gistlover tó ti tú àṣírí yìí, ó ní Fúnkẹ́ Akíndélé kò tí ì fèsì tàbí sọ̀rọ̀ lórí ẹ̀, ìyẹn pé òun àti Moeezy tí ó kéré sí ń fẹ́ ara wọn. Ṣùgbọ́n nínú ìfọ̀rọ̀wérọ̀ tó ṣe lópin ọ̀sẹ̀ tó kọjá, èyí tó fẹ́ jọmọ́ ọ̀rọ̀ ọlọ́kọ̀dé, Fúnkẹ́ Akíndélé jẹ́ kó di mọ̀ pé bóun bá nífẹ̀ẹ́ ọkùnrin, gbogbo nǹkan ni òun fi máa ń nífẹ̀ẹ́ wọn, àti pé kò sí nǹkan tóun ò lè ṣe fọkùnrin tóun bá wà nínú ìfẹ́ pẹ̀lú ẹ̀, ìyẹn olólùfẹ́ òun. Kódà ó lóun lè ra mọ́tò fún ọkùnrin níbi tí òun máa ń tètè ń yó ìfẹ́ dé, ìyẹn pé ọ̀rọ̀ ìfẹ́ ó tètè máa ń wọ inú ọkàn àti orí òun lọ.